Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Lórí kíní tó ń lọ, rumors tó ń lọ yẹn, mi ò believe lórí kíní yẹn. Kíní wọ́n ti fẹ́ send ẹ̀ fún mi pa. Ṣé wọ́n
Ọ̀rọ̀ tí keyboard sọ yẹn, àbí?
Ẹ́?
Ṣé tí keyboard sọ yẹn?
Eléyìí ẹ.
Radio Nigeria, Lifting the people and uniting the nation.
Yarifa.
The Economic and Financial Crimes Commission, EFCC, has initiated an investigation into the alleged misappropriation of funds raised for late musician Ilerioluwa Aloba, popularly known as Mohbad, on the platform of Harsh Justice for Mohbad movement. This movement came to existence following the sudden and controversial death of Mohbad in September 2023. A statement by the chairman, the More Pears Foundation, the organization overseeing the donations, Dr. Adewale Oyinlola, says the funds exceeding 100 million deposited into some commercial banks in Naira, along with over $26,000 obtained from Nigerians in the diaspora, were allegedly not fully remitted into their accounts in Nigeria.
Ẹ jọ̀ọ́, mò ń béèrè lọ́wọ́, ṣé mo jẹ̀bi pé tí mo ní kí n help bàbá Mohbad ṣe orin? Ẹ jọ̀ọ́, ṣé mo jẹ̀bi?
Ẹ
Ẹ jẹ̀bi, ẹ jẹ̀bi rárá.
Bọ́dà Láti, ẹ jẹ̀bi.
Rárá.
Láti.
Ẹ jẹ̀bi.
Bọ́dà Láti, nítorí pé ẹ jẹ̀bi yẹn, ṣẹ́ ń gbọ́ pé kán wá jẹun, wá mú yín lọ́wọ́ dání, òun náà ló máa bí bàbá yẹn. Bàbá yẹn, ìkà ni láti ilẹ̀, ó ti pẹ́ yín lẹ̀ fún wa. Ìkà ni bàbá, ìkà pásítọ̀ náà ni wọ́n. Ẹ jẹ̀bi o, ọlánúkọ yín náà ló dẹ̀ máa kó yín yọ.
Ìwà ìkà tó Pọ̀ tí yín nù.
Bọ́lá tí ẹ ká sàn.
Àbúrò láti ẹ jẹ̀bi bọ́.
Ọ̀pọ̀ lágbóòrò fẹ́ sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n sáré sọ kíní kan fún yín. Àwọn eléyìnbó ní smile, smile put away tension. Please put smile on your face, because what people is gonna be thinking now is that, oh, wọ́n ti gbọ́mọ ẹ̀, wọ́n ti ṣe kíní kan, ojú ẹ̀ le kókókó. I don't want you to.
Ojú ò ṣe ní lè
Jòsí olè, olè, Jòsí olè, olè ní bàbá Mohbad, olè. Wọ́n jí nǹkan studio yìí ni, bọ́n ṣe kówó jẹ náà nìyẹn. Olè, ó yẹ ká kígbe olè lé wọn lórí ni. Bọ́n ṣe jí nǹkan ọmọ tó kù yẹn, wọ́n jí ni, wọ́n jí ni, olè ni wọ́n. Bọ́n ṣe kówó jẹ náà nìyẹn. Wọ́n mọ̀ pé
Exactly, wọ́n jí ni.
Olè. Tó bá yára sọ critical thinkers, wọ́n á tún yí, wọ́n máa jí, wọ́n máa jí náà ni. Wọn ò ní rélè yìí o. Ẹ so glaring, so glaring, ó lè ní bàbá Mohbad, ó lè, ó lè, kákígbó lè lé wọn lórí. Wọ́n mọ̀ pé owó GoFundMe yẹn bó ṣe lọ àtọwọ́ Access, wọ́n mọ̀.
Ẹ wá wà desperate, ẹ wà desperate láti di celebrity.
Wọ́n mọ̀ àwọn olè olóòlè burúkú, olè family.
Wọ́n wà desperate.
Tó tán Tó tán sìn, ẹgbọ́n nǹkan tí Wùnmí sọ, ṣé kò wá máa jẹyọ? Ṣé kò jẹyọ nǹkan tí Wùnmí sọ? Jòsí olè, olè.
Bàbá Mohbad desperate láti di celebrity. Ó rí ẹnjìníà lò, ó wá jẹ́ ẹnjìníà tí mo ní kán lọ, ẹnjìníà tí mo ní kó lọ record ẹ ipe kì í ṣoore fún yín. Ẹnjìníà yẹn lẹ wá rí lò, lẹ fẹ́ sọ, ló fẹ́ sọ yín di celebrity.
Bọ́dá Láti.
Má.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Mo kí gbogbo panelists o. Mo kí gbogbo ẹ̀yin panelists pátápátá. Mo kí gbogbo àwọn commenter, gbogbo ẹ̀yin commentator, mo kí yín pátápátá. Happy new week, everyone. Ẹ ṣe rí Bọ́dá Láti, mo sọ lánàá, màá tún rí ibi tẹ̀lé ní. A ti wà ní from day one tá a ti bẹ̀rẹ̀ justice for Mohbad láti wà ní right direction. Èèyàn kan ló gun òkè wá síbí tó wá fún wa ní wrong information. Ìpè àjò sí ò rí bẹ́ẹ̀ o, kinní kan o. At the end of the day gan, òun la gbọ́ pọ́n ló jẹ́ girlfriend ẹ̀ tó sọ pé tóun wá tí Jòsí sọ pé ó jẹ́ sister o, but girlfriend ẹ̀ ni wọ́n pè é. Òun ló wá fún wa ní wrong information, because how on earth èèyàn tí ọmọ iṣẹ́ ẹ̀ kú ní lọ́wọ́lọ́wọ́, tọmọ iṣẹ́ ẹ̀ kú, tọmọ iṣẹ́ ẹ̀ kú, tó ṣe lọ sin ọmọ ẹ̀ ní lọ́wọ́lọ́wọ́, wọ́n dẹ̀ ṣe interview, wọ́n béèrè question lọ́wọ́ ẹ̀, the next thing tó máa sọ ni pé òun fi account ẹ̀ hàn, ó ní kí wọ́n wo account ẹ̀ o, ó ní kò fún ẹ ní 200,000 owó ọ̀nà account ẹ̀ rí, kò fún ẹ ní 200,000, ó ní kò wo ibi tó ń gbé, ó ní kò wo ibi tó ń gbé. Níwọ tí ọmọ ẹ tó ń rò pé tọmọ ẹ ṣe kú, tọmọ ẹ ṣe kú ní lọ́wọ́lọ́wọ́, ṣé àwọn question yẹn, ṣé àwọn ọ̀rọ̀ yẹn ló yẹ kó máa jáde lẹ́nu Jòsí lẹ́yìn tọmọ ẹ ṣe kú lójú ná? Ṣó tiẹ̀ yẹ kó tiẹ̀ rántí àrú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣó yẹ kí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lè já àti ilẹ̀ àti from day one?
Àwa là Àwa la fura ń gbà yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ má interject, ẹ jọ̀ọ́.
So àti day one láti mọ oríyàn tí Jòsí jẹ́. Ṣe wọ́n pé day one láti ń sọ̀kò, láti ń fòkò, láti fòkò ń lẹ Jòsí, láti ń sọ Jòsí lókò pa. Tí ìbá yẹ pé woman yẹn tó ló jẹ́ girlfriend yẹn tó wá gòkè wá ni, tó wá fún wa ní wrong narrative ni, tó wá fún wa ní wrong information, tó sọ pé à Jòsí ò rí bẹ́ẹ̀ o, kíní kan o, àṣé wọ́n jọ ń gbé pọ̀rọ̀ fúnra wọn náà ló jẹ́ kó wá ń defend ẹ̀. Tẹ́ bá dẹ̀ rántí, torí kíni wọn náà, blogger ẹ̀ náà ló tún òun ló tún repeat ẹ̀ fún wa pé ṣé wọ́n gbọ́ nǹkan tí ìyá Mohbad sọ. Ìyá Mohbad ní Jòsí ló sọ pé kí wọ́n lọ pa Mohbad mọ́lé. Ó ní Jòsí ló rán wọn kí wọ́n lọ gún Mohbad mọ́lé. Ìyá Mohbad sọ bẹ́ẹ̀. Ṣé rí, Jòsí àti Wùmí jọ ṣiṣẹ́ papọ̀ ni. Jòsí àti Wùmí, bí àṣàrà ní adé, I will tell you for free, I will tell you for free. Jòsí àti Wùmí, wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ láti pa Mohbad ní, ẹgbàá bẹ́ẹ̀.
Màá bẹ́ ìjà o. Nǹkan tẹ́ bá ti ní evidence, ẹ máa sọ, ẹ má bà nǹkan jẹ́ ní láìkẹ́.
Blogger ẹ tẹnumọ́ náà, blogger níṣẹ́ gbọ́, blogger níṣẹ́ Bukky Jesse ń sọ, oníṣẹ́ gbọ́ nǹkan tí ìyá Mohbad sọ. Bukky Jesse repeat ẹ, ṣèbó òun ni blogger ẹ.
Ah. Ìyẹn.
Wàhálà tí it's so glaring from day one that bàbá yẹn ó ní ọmọ yẹn sínú. Nínú tó ní ọmọ yẹn sínú is that tó fi ń sọ pé ìgbà tó kú tán, kinní kan àwọn òkò kò fáwọn olówó kọ́wọ́dé táwọn ń gbé. Wọ́n ti ní ọmọ yẹn sínú tẹ́lẹ̀ pé bóyá gbogbo ìgbà tó ń rí owó yẹn, àwọn family ìyàwó ẹ̀, àwọn ló ń ṣe fún. So bàbá ní sínú, ìyá ní sínú, àwọn àbúrò náà ti ní sínú, gbogbo wọn ni wọ́n ti ní motive, one motive or the other against that boy. So gbogbo family yẹn, gbogbo wọn gangan ni wọ́n ní problem, gbogbo wọn náà dá, gbogbo wọn láìdá tí wọ́n ń pè ní ìbàjẹ́, gbogbo wọn pátápátá nínú ẹbí yẹn, àtìyá o, àtìyàwó o, àti bàbá o, gbogbo wọn ni wọ́n dá.
Mo ń gbọ́ tó ń sọ lórí platform kan pé wọ́n ẹnìkan mi mọ irú àwọn tó ń pè.
Olórí gbogbo wọn from day one.
Tó ń sọ pé mo ti gba 10 Ẹjọ́, hold on.
Mo kí gbogbo, mo kí gbogbo ilé o.
Tó ń sọ pé mo ti gba, pé wọ́n fún mi 10 million. 10 million owó kíni? Hello?
Hello.
Hello, báwo ni?
Mo ti tún send. Mo ti tún send.
Wá, ọ̀rọ̀ Tóbi là ń sọ lọ́wọ́ yìí. Máníjà ló ń sọ̀rọ̀ yìí o, máníjà ló pe láti studio yìí o. Ṣé Tóbi ló ń bá bàbá Mohbad ṣiṣẹ́ àbí Tóbi kọ́?
Òun ni.
Ta ló mú Tóbi wá bá mi?
Èmi ni mo mú bàbá yẹn.
And kí la ní kó lọ ṣe ń bàdàn kó tó di pé ó bẹ̀rẹ̀ iṣẹ́?
Àwa la rán pé kó lọ kọ́ ẹnjìníà ṣe everything nìbàdàn, ó ní iye tá a ná, àtúnwá fún lówó oúnjẹ.
Ojú ò ní tiẹ̀. All right, ó ṣe.
Yes, sir.
Ẹ ti gbọ́, láti studio náà ti pè mí yẹn. Yankee àbí Yankee? Hello, Yankee baby.
Bọ́dà Láti, èrú ni bàbá fi kó nǹkan jọ, wọn lè jèrè bọ́ ń bẹ̀. Ẹ má yẹ kí yẹn bother mind yín. Ẹ jọ, artist pọ̀.
Bọ́lá tí wọ́n ní kẹ́ stream ní Facebook.
Ẹ jọ, ẹ
Wọ́n ní kẹ́ go live ní Facebook.
Ní ìgbà drop, ẹ jọ, nítorí brother láti Ẹ tó bá jẹ́ kò sẹ́ni tó máa ṣe tí ò ní dùn bọ́ fọlọ́ọ̀bẹ yín.
Ó yẹ sọ̀rọ̀.
Ẹ kàn wò pé àṣírí ẹni tí ò rówó rí ni, ó fẹ́ fi tipátipá jẹ́ celeb ni, ó dẹ̀ máa tẹ́ bọ̀ ń bẹ́ẹ̀ ni, because from day one èmi ti ń wò pé lórí burúkú ni máa yẹn bọ̀ ńgbà tá a dẹ̀ tún gbọ́ other way round, torí èmi ń wò láti pé bọ̀bọ̀ yìí ṣe ó fi ẹ̀mí wò ni. Gbogbo ẹ̀dẹ̀ tó sọ pé kíní ó ṣe kápẹ́ńtà, ó ṣe kíní kan, mi ò dá sí mọ́, ṣáà máa ń wò bí mo ní pé ká máa bó ṣe iṣẹ́ mo tún wá wò pé Ọlọ́run jẹ́ kankan wá, Ọlọ́run ní dá sọ̀rọ̀ ẹni tó ní làákàyè tó bá lọ́kọ tó lóòótọ́ ló ní ìfẹ́ ọmọ ọmọ ilé wà nínú mọ́ọ̀kì látọdún láti ilé wọ studio tí bá ṣe èrè ni tí bá ṣe pé bí
Network yóò dá o. Network yóò dá màmá yìí. Ẹ dúró.
èèyàn ọmọ ìṣùgbọ́n owó yìí àgbẹ̀májò àmà kiri.
Ẹ resend wọlé padà. Ẹ resend wọlé padà. Ẹ sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ wà lórí panelist, ẹ̀yin náà ẹ sọ̀rọ̀.
Bọ́dà Láti, orí bàbá Mohbad ní àdàbí ti máa bẹ̀rẹ̀ sí jà bọ́n ṣe wà yẹn, orí wọn, torí bíbá yìí la ti gbọ́, kò sẹ́yìn ẹni tó mọ̀kàn tó ń jẹ́ pé bàbá Mohbad kọ́kọ́ ń kọrin.
Golden.
Ibi báyìí la ti ń gbọ́ tẹ́ ń promote ẹ̀ tá à ń jó níbo gan ló ẹ̀yin lẹ́ ń promote ẹ̀ tá à ń jó sí.
So ẹ̀yin yẹn náà ló wá wò sùnsùnsùn tó gbé studio engineer yín tó gbé sá lọ. Ẹ̀rù náà fi kó nǹkan jọ, wọn lè jèrè bọ́ńbẹ́ mi tún tẹnu mọ́.
Godina.
Olórí ẹbí, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Mo kí wo panelist o, mo kí everybody, commenters. Ẹ káàárọ̀ bùrọ̀ láti. Ṣé a lè sọ̀rọ̀ bàbá Mohbad ń sìn ni? Bùrọ̀ láti ṣé ẹ rí mo ti ọ̀rọ̀ mi, ó sì máa mo sì máa padà sẹ́yìn náà ni. Ṣé ẹ rí, it's very unfortunate ibi tí ọmọ yẹn yà sí. Ọ̀tá ló ní ní bàbá, òun ló ní ní ìyá, òun ló tún lọ fẹ́ níyàwó. Ṣé ẹ rí, tíkú ilé ò bá ti pààyàn, títa ò lè pààyàn. Bàbá Mohbad, tẹ bá wò, number one, èèyàn kan pè sórí show Yèyé Kúdí ní àná. Yes, ó ní very prideful person. That is exactly irú ẹ̀dá tí bàbá yẹn jẹ́ nìyẹn. Téèyàn bá ti lówó, ẹ̀ tí lè mọ irú ìwà téèyàn ní. Ó dìgbà tó bá lówó tán lẹ tó mọ̀.
Exactly.
In fact, bó ṣe ń ṣe, bó ṣe ń gbájú fírí gan, bó ṣe ẹ̀ ti mọ̀ wípé ẹni yìí pé ó wicked naturally. Wùmí sọ̀nà tó bá sọ sórí bàbá òun máa sọ lóko pa ni. Wùmí sọ, ó ní wọ́n máa sọ lóko pa ni tó bá sọ nǹkan tí bàbá yẹn ń ṣe. Ṣèbó sọ, ó ní ọ̀tọ̀ ní nǹkan tí òun àti bàbá yẹn á sọ lórí ọ̀dí ẹni onígbà tó bá jáde, tó á ti lọ máa sọ fún àwọn èèyàn níta, tó bá tún grant interview. Ṣé a mọ̀ bó ṣe bí àwùjọ àbírọ̀ ni? Ṣé ẹ mọ̀ kan tó jọ sọ lẹ́yìn ni? She said it ní interview ẹ̀, ó ní wípé tóun bá sọ ọ̀rọ̀ bàbá yẹn,
Gbogbo nǹkan tó
ó ní wọ́n máa sọ lóko pa ní. Ìfẹ́ tẹ bá dẹ̀ sí wò ó, ó ti ṣó nínú ìwà bàbá yẹn, irú ẹ̀dá sí bàbá yẹn jẹ́. Bàbá yẹn ní ìgbéraga, bàbá yẹn wicked, ó burú. It's very unfortunate pé ọmọ yẹn yà sí irú ìdílé yẹn. Mo ti sọ fún ní ìpìlẹ̀ Mohbad, mo ní kò dáa. Ó ṣì léyà, ó sì yá ní, ó ṣì sperm tó donate ẹ̀, in fact, it's very very unfortunate. Òbí tó bá ti wà, tó bá ti nífẹ̀ẹ́ owó, tó ti jẹ́ pé ọmọ wò fún nìkan báyìí o, ọmọ wò fún ní kò nífẹ̀ẹ́ ọmọ yẹn. Òbí tó bá ti nífẹ̀ẹ́ owó, irú òbí yẹn wọ́n máa ń sá fún irú ẹ̀dá bẹ́ẹ̀ ni. Ọjọ́ tọmọ yẹn ti kú, tó ti sọ statement ẹ̀, ẹ wọ́n náà, ọmọ yẹn sì wà ní morgue. Look at the way bí bàbá yẹn ṣe ń ṣe. Ìwọ ń rán aṣọ, wọ́n ń rán agbádá fún ẹ, ìwọ ń wọ aṣọ, ìwọ ń kọ orin. Ta ló yẹ kó wà nínú ilé bí ò ṣe òun? It's very unfortunate, it's very very unfortunate. Ẹ wo Wùmí lánàá nígbà tó lọ sí wedding kìíní yẹn náà, she's working freely. Ọlọ́pàá ọ̀dẹ̀ ń ṣe bí wọ́n ní wọ́n send ike invitation sí. She did not come. Even ta ló mọ̀ wípé bóyá ọlọ́ Wùmí kan ti sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá pé bàbá yẹn lọ́wọ́ sí, bóyá ó ti sọ fún àwọn èèyàn tó táwọn ọlọ́pàá ti mọ̀ náà, tó ti mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Nígbà tí bàbá àti ìyá ẹ̀gán tí wọn ò hùwà bí ẹni pé wọ́n wá justice fún ọmọ yẹn, ẹ wá ń sọ̀rọ̀ ìyàwó yẹn. Ẹ̀yin náà wo bàbá yẹn. Foundation Mohbad is very unfortunate. Ó dùn mí fáwọn orú ọ̀rọ̀ ọmọ yẹn, mo dẹ̀ sunkún wípé irú ìdílé wo ló yà sí. Is very unfortunate, very very unfortunate. But mo mọ̀ wípé mo fẹ́ bọ́kọ̀ tó bá ti bí wọn dá kọ́ lọ sí. Mo sì ń sọ, tó bá bí wọn dá, they should go and bury that guy. Kọ́ wá wò bẹ́ẹ̀ àwọn ò ní fún ìlé wọ̀ jẹ́.
Kán lọ sí Ẹ wò, kán lọ sí ìyá kán lọ Náà ni.
I'm still, mo sì kọ́ lọ sí sẹ́kọ̀ bá ti bí wọn dá, they should go and bury that guy.
Ẹ jọ, ẹ mute, ẹ jẹ́ kẹ́ni sọ̀rọ̀ tán. Ẹ jọ màmá, ẹ má interject.
Kọ́ lọ sí tó bá ti bí wọn ní kan tẹ̀mí sì insist lé lórí nìyẹn o. Wọ́n wá wò pé bóyá ìṣẹ̀ṣe tí wọ́n fi dá wa, Olódùmarè òun ló ṣẹ̀dá ilẹ̀ Yorùbá. Kán wá wò bóyá ilẹ̀ ò ní dìde. Kán wá wò kán religion àwa, wọ́n wá mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ religion. Kán ṣáà lọ sí. Nǹkan tẹ̀mí wà after nìyẹn o. Àti bàbá yẹn, gbogbo wọn, àti bàbá ẹ̀, àti ìyá ẹ̀, àtẹni tó fetí gbọ́ lásán tí ò sọ òótọ́, tí ò sọ òdodo lórí ọ̀rọ̀ justice for Mohbad, tó jẹ́ wípé orí owó ni àbí nǹkan míì náà ṣe, tó ń dúró lórí òótọ́ lórí ọ̀rọ̀ ọmọ yẹn, ìgbà yẹn náà máa mọ̀. Nǹkan tẹ̀mí rẹ̀kẹ́ wọn fún nìyẹn. Mo dẹ̀ ń bẹ̀ wọ́n kàn jọ kán lọ. They should just go and bury that guy. They should just try it and do that. Kán lọ ṣe náà, tẹ̀mí wọn bá gbé, àtọlọ́pàá àti gbogbo ẹ̀, kán lọ sí. Nǹkan tẹ̀mí wà after nìyẹn. Bàálà tí mo dẹnu dúró náà, but it's very unfortunate. Ṣe gbọ́ sà? It's very very ó bad. Ìpínlẹ̀ Mohbad bàjẹ́, ó kú, wọ́n fi ìyà jẹ, ó tún kú tán, ó tún wà bẹ́ẹ̀ yẹn, wọ́n dẹ̀ ń gé yamayama, wọ́n ń gé, wọ́n sọ pé wọ́n ń ṣe forensic kan ẹ o, wọ́n lọ ń ṣe DNA kínní kan o, wọ́n dẹ̀ ń gé ara ẹ̀. Ó dẹ̀ wà bẹ́ẹ̀ yẹn, òun kọrin, ó tún bú ẹnìkan tó ń jẹ́ igi ewédú, òun bú èèyàn kan, èèyàn kan gbági ewédú ẹ, èèyàn kan ẹ baálẹ̀ orí afẹ́fẹ́ lẹ́nu yín. Ẹ ti rí pé bàbá yẹn ṣe ń ṣe gan, ẹ ti rí nínú ìwà ẹ wípé onígbéraga òṣì kan. Ṣé ẹ rí, tọ́lọ́run ò bá fúnyàn lówó nígbà míì, Ọlọ́run ò ń ṣe bí o, Ọlọ́run ò kì í ṣe bí. Ọlọ́run ti wo irú ẹ̀dá tó máa jẹ́, Ọlọ́run ti mọ irú ìwà tó máa hù láyé.
Òun lọ́lọ́run ṣe máa ń gbérò èèyàn bẹ́ẹ̀ sí position. Kì í ṣe gbogbo èèyàn lèèyàn máa ń ṣàánú, kì í ṣe gbogbo èèyàn lèèyàn ń ṣàánú o, kì í ṣe gbogbo ẹ̀dá lèèyàn ń ṣàánú. Ẹlòmíì gan Ọlọ́run bínú sí, tó bá ṣàánú ẹ̀ gan, wàá tún jẹ̀yà tó bá ṣàánú ẹ̀. Kì í ṣe gbogbo èèyàn lèèyàn máa ń ṣàánú. Bí mo ṣe wà, mi ń ṣàánú anyhow, no, because iṣẹ́ ọwọ́ ẹlòmíì gan ó tó kí Ọlọ́run nà lẹ́gbàá. Iṣẹ́ ọwọ́ ẹlòmíì tọ́lọ́run bá ń da, tó bá ń da lẹ́jọ́ báyìí, ẹ wò, look at what is really going on. But kọ́ ṣà lọ sí nǹkan tẹ́mi wà after nìyẹn. Kán jọ kán torí ọlọ́kọ́ lọ sí ẹ, wọ́n sì gbàgbé ẹ, kán filẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Wọ́n á wá ṣé wọ́n náà ṣì ń kú Nàìjíríà ni. Eré náà pé á kan olórí gan fún rẹ̀, olórí á kan fún rẹ̀. Mo dánu dúró náà sà.
Ẹ jọ, Uncle Lati, iṣẹ́ tí ọkùnrin àná Richard yẹn tó gòkè, ṣẹ́ ti dá lóhùn?
Mo dá lóhùn, chat ló ń bá mi chat.
Hello, sir.
Gbólóhùn ẹnu ò sí bẹ́ẹ̀, mò ń bọ̀, hold on.
Ẹ ó lóun ò lè sọ̀rọ̀ ni, pé òun ò fẹ́ sọ̀rọ̀.
Tó bá já wa là ń bá sọ̀rọ̀ àgbọ̀ yẹn ti mute o. Everybody, please, let's power tap.
Wà kọ́ ọkọ̀ ọkọ̀.
Okay. Everybody, please, let's power tap. Let's power tap. Ẹ jẹ́ ká power tap. Bàbá ti ṣe eléyìí tó lè ṣe. Ẹ wò lákọ̀ọ́kọ́ náà, ẹ má bínú, gbogbo ilé, ẹ káàsán. Ẹ ṣé gidi gan tẹ wá support mi fún game tí mo play lánàá. Mo mọ̀ lóore o, gbogbo bí tẹ ti mówó, tẹ fi ra gift, tẹ fi wá support mi tá a fi lè ná Bintin Human Rights TV platform. Àgbà náà ò ní wọnú owó yín lágbára Ọlọ́run o. Mo mọ̀ lóore o, látòrí mummy Adéwùnmí lọ sórí mummy Bírì ni o, lọ sórí everybody, expander, gbogbo everybody, sálí excess. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, ẹ ṣé gidi gan. Mo really appreciate yín, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gidi gan mà. Ẹ má gbàgbé o, next week Saturday ní ti olórí ẹbí àti ti Break the Silence Foundation. Ẹ wà ní jẹ́ kémi na bíntín kẹ wá lọ jẹ́ kí Break the Silence wá na olórí ẹbí platform o. So ẹ lọ ra, ẹ lọ recharge, ẹ lọ ra coin. A gbọ́dọ̀ win nìyẹn, àti win nìkan nínú match méjì tó wà wájú wa. Ìkejì tó jẹ́ ti káfàtà olórí ẹbí gbogbo ilé, a gbọ́dọ̀ nà yẹn náà o. Thank you so much, God bless you all. Ẹ ṣé.
Uncle Lati.
Kid Boss.
Ó ló ní reason tóun ò fi send voice.
Ẹ chat ló ń bá mi chat òun ni.
Ẹ bá chat, ó ní fún voice òun, wọ́n lè trace voice òun.
Ẹ káàsán gbogbo ilé.
Ẹ káàsán.
Ẹ ra mú kí gbogbo panelist o. Bọ́dá Láti, ẹ má bínú. Ẹ irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn, kò sẹ́ni tó máa ṣe tí kò ní dùn. Ṣó yé yín? Màá ní pé kẹ́ má bínú, ṣẹ gbọ́. Ẹ for now, ẹ jọ, ẹ jẹ́ èyí tá a ti sọ nípa ọ̀rọ̀ yẹn, ó ti tó, because ṣe mọ̀, tá a bá ń continue láti máa sọ̀rọ̀ yẹn lọ, àwọn míì nínú ara wọn tí wùn mí, wọ́n lè wá sókè níbi tẹ́ẹ̀dẹ̀ ní mọ̀ tẹ́ máa rò bí a new person ni wọ́n. Wọ́n máa take advantage, ẹ máa gbọ́, wọ́n máa take advantage láti máa sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, kí ló máa ṣe?
Ó ní nǹkan tí mummy Burlington sọ lánàá nípa lọ́ọ̀yà, bóyá tó bá wà.
To me, èmi ò bá ní kẹ́ jẹ́ ká sọ káwọn èèyàn lè mọ irú ìwà tí bàbá ń wù. We don't need to keep quiet about it.
Bí gbogbo wa ṣe ń protect bá ṣe ń
Kò séèyàn tí ò ní ká lára bọ̀, kò ṣe pé nǹkan tó ń dùn wá lọ títí náà nìyẹn. Wọ́n ẹ jẹ́ ká sọ káwọn èèyàn lè mọ irú ìwà tí bàbá ní.
Man, we keep protecting this family and we want justice.
Thank you, ma.
A máa sọ.
Àǹtí, ẹjọ́, ẹ má bínú, ẹ jẹ́ kó túbọ̀ kọ́ bàbá Mohbad out. Bàbá Mohbad lè pààyàn ní ohun tó ṣe yìí. Tó bá gbóúnjẹ lẹ́nu yẹn, ó lè pààyàn, ọ̀tá àyàn ni. Àǹtí, ẹjọ́, má bẹ́ẹ̀ kí Mr. Latisne sọ. Ó bá ti tọ́nu wọn, á dákẹ́. Ẹ má jẹ́ ká wo ti Wùnmí. Tí bàbá bá wo ti Wùnmí, tó bá ṣàánú bàbá Mr. Lati, kò ní ṣèkà tó ṣe fún Mr. Lati. Àǹtí, ẹ má bínú, ẹjọ́, ẹ ṣe Mr. Latisne.
Bàbá tí ò protect Uncle Lati, ṣé òun ni kí Uncle Lati wá máa protect? Because I don't understand if Team Wunmi will come and tell.
Ẹ check DM Olórí ẹbí ní second account yẹn, ẹ check. Nǹkan tí mo fẹ́ sọ
If Team Wunmi will come and say the truth, tó bá jẹ́ òótọ́ ló wà lẹ́nu Team Wunmi.
Ṣẹgbẹ́ sà.
Mi ò gbọ́, kò yé mi o.
Wọ́n ní kẹ́ check DM yín, second account yín.
Second account báwo ni fẹ́ wọ? Òun mo wà lórí show báyìí, mi lè wọnú ẹ̀. Nǹkan tó bá fẹ́ send send
Ganu sí ẹ sọ̀rọ̀, ẹ lè send nǹkan síbòmíì fún ọ.
Mò ń bọ̀, jẹ́ n rí.
If Team Wunmi will come and tell the truth, let them say the truth. It is high time. We can't continue to protect people that are not protecting us.
How Mohbad died. When they got home from show, the fight continued. Both Mohbad and Wunmi fight. All the people inside was trying to separate them, but Mohbad was fighting almost everybody from up up. Mohbad was pushed and he fell and land with his neck. That was how his neck was broken. Number two, tó bá tí nǹkan bá ti ń pọ̀ jù, ó máa ń sú mi o. Ah.
Tó bá ní evidence wọn tó send sí kó bá a dá síta. A fẹ́ reading kọ́, I need reading. I need evidence.
Òótọ́ ni.
Ọlá Glory.
Evidence ta ní
Ọlá Glory.
Second account tí mo ní kẹ́ life ṣe gbọ́ Mr.
Ọlá Glory, ẹ má bínú. In case tí
Lati.
In case ẹni tó send the message yìí, in case ẹni tó send
Kì í ṣe ilé mi send ẹ̀ sí mí ni. Kì í ṣe wọn.
in case ẹni tó ń send the message yìí bá ń gbọ́, tó bá ní video evidence, tó bá ní video evidence, just contact olórí ẹbí privately and get a sum of 5 million. Tó o bá ní video evidence tó concrete video evidence, má pariwo ẹ so that your name will not be exposed. Just send the video evidence to olórí ẹbí and get a reward of 5 million to confirm. Thank you.
Confam ni o, 5 million tí ó wà nílẹ̀ o, nóbi sí ọ̀rọ̀ go come o.
Ọlọ́run
Instantly ni ó máa gbà á lákàntì ẹ̀, ó wà nílẹ̀.
500 kì í ṣe audio, original ni o.
Original ni o.
Ẹ original ni.
Ẹ wo ọ̀rọ̀ bàbá yìí, èmi ò tiẹ̀ mọ̀. Wọ́n kàn force life, wọ́n force ọ̀rọ̀ tí wọn ò kọ́ mọ́ wọn, torí tádániwáyé bá kọ ọ̀rọ̀ mọ́ wọn, wọn need èèyàn ò nídìí wàhálà, ò ní láti ṣe wàhálà rárá tí wàá fi rí gbogbo ẹ̀ gbà. The man is not even giving at all, and the people supporting him.
Ẹ má bínú, Kid Boss, olórí ẹbí, ẹ jọ̀ọ́, ẹ bá mi announce WhatsApp number yín in case ẹni yẹn ò bá ní WhatsApp olórí ẹbí. Just listen, wọ́n máa pè bí ẹ̀ẹ̀mejì ń sìn kọ sílẹ̀. Tó o bá ní video evidence, contact olórí ẹbí, 5 million reward ó wà nílẹ̀ fún ẹ pẹ̀lú video evidence yẹn. Tó o bá ti mọ̀ pé ó wà lọ́wọ́ ẹ, wọ́n máa pe ẹ WhatsApp number wọ́n sìn, kọ sílẹ̀. Ẹ ṣé sà, ẹ̀gbọ́n mi, ẹ ṣé sà, ẹ bá mi pe nọ́mbà yẹn jọ.
+353 87 647 6156. Once again, +353 87 647 6156. Hello.
Hello, sir.
Yeah.
Yes, sir. Ṣebí ní after pàṣán tí lẹ́yìn after first.
Please, everybody, let's power tap.
Onílé.
Wọ́n kà nǹkan kan ní sìn. Yes sir, finance papi.
Onílé, ẹ jọ̀ọ́, let us try one ẹ jẹ́ ká try kankan wò. Apart from 5 million reward fún ẹni tó send kìíní, if there is anybody, púpọ̀ nínú àwọn tó wà nílé Mohbad lálẹ́ ọjọ́ yẹn, elébi ni wọ́n o. 80% of them, wọn ò ní nǹkan kan, elébi ni wọ́n. If there is any one of them tó ní fídíò yìí lọ́wọ́ tó ready, ẹ jẹ́ ká promise ẹ̀ ní 15 million, owó yẹn máa jáde, tó máa secretly release video yẹn to somebody and will protect the person's confidentiality. Tí anybody bá fi pé òun nílé, òun ní fídíò yẹn, but tá a bá lè assure yìí pé kò sẹ́ni tó máa mọ̀ wípé ọwọ́ òun ló ti jáde, the person will get 15 million.
Finance papi.
Yes.
Finance papi, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tí wọ́n sọ fún mi rèé, torí wọ́n contact mi nísinsìnyí náà ni. Nǹkan tó sọ fún mi rèé. Wọ́n ní pé tẹ́ni ẹ bá ní video evidence, ₦5 million cash wà ńlẹ̀, kó dẹ̀ submit international passport ẹ̀, torí wọ́n máa gbé kúrò ní Nàìjíríà fún safety ẹ̀. Tó bá ti ní family, wọ́n máa relocate òun àti family ẹ̀, òun, ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀ kúrò Nàìjíríà fún safety wọn.
Àní kó má ká má single Nǹkan tí mo sọ ni pé ká má single ẹni ẹnìkan out. Tí anybody bá ní fídíò yẹn, let us extend same reward and same benefit to that person. Tí any one of anybody tó bá ní, kó má jẹ́ pé ẹni yìí nìkan. Ẹ̀yin lọ́dọ̀ people lè wò pé, ah, tí n bá ṣe mo save, tí n bá gbé fídíò sílẹ̀, tá a bá lè assure pé anybody tó ní fídíò yẹn tó bá lè release ẹ̀, kó contact olórí ẹbí secretly, kó dẹ̀ fún kó fi passport and everything, and that the confidentiality will be guaranteed. Anybody tó bá ní lọ́wọ́, not this particular person, anybody tó bá ní lọ́wọ́ tó jẹ́ genuine one.
All right. Thank you.
Yeah, Mr. Lati, ibi tí mo send ẹ̀ sí, olórí ẹbí music production ní àkáǹtì Mi.
Ṣé lórí Facebook?
No, TikTok.
Olórí ẹbí ẹ méjèèjì Lórí ẹbí jẹun wo kí lẹ sẹ́ni síbẹ̀ mú bọ̀ náà jẹun wo bí.
Music. Ẹ check.
Ah, Ganu sí ẹ ṣe track ẹ sẹ́yìn sórí WhatsApp wọn, ó máa wà okay.
Orí WhatsApp ní ló yẹ kó wà náà, èmi ò rí kankan bí.
Yeah, kó sẹ̀rẹ̀ sórí WhatsApp yẹn.
Àwọn messages mi ní bíbá kò sí ńbẹ̀. Jagaban, àwọn èèyàn tẹ̀sí èmi dẹ̀ bàjẹ́ inbox message, mo bàjẹ́ gan. Mo bá lọ send message sí mi níbẹ̀, one year mo lè má débẹ̀, one year mo lè má débẹ̀. Ẹ send ẹ̀ sórí WhatsApp. Lórí kíní audio yẹn, mi ò mi rí evidence láti fi back ẹ up. Kíní audio yẹn, báwo ni EFCC ṣe máa announce nǹkan bẹ́ẹ̀?
O EFCC kan ló announce yẹ, ó dẹ̀ pé ó ní Radio Lagos. Tẹ bá ẹ bóyá kẹ́ ẹ tún play ká farabalẹ̀ gbọ́, ẹ tún play náà.
Ẹ tó bá ní Radio Lagos yẹn kò yẹn ò má tà.
Hello, hello. Sorry, on that audio, ìgbà tí kìíní yẹn circulate lánàá, I contacted some media houses, some national media houses, kò sẹ́ni tó ní press release yẹn. So láàárọ̀, in fact, I sent some messages to EFCC, Dele Oyewole, the director of media and publicity, now got in touch with me this morning.
Did you send ó dà pé send finance papi, ó dà pé send mọ́.
Wípé press Yes, I sent it to you. I sent it to you. I sent it to you. I sent it to Yomi. Pé